Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣé báyìí Pasuma Wonder ló pè dé.
Bàbá wa sí o, Pasuma Wonder ló bọ̀. Ṣé bàbá wa sí o? Àwọn ní gospel ló lùlù o. Oní gospel ló lùlù wọn ọmọ tó ń lọ o.
Kọ́mẹ̀.
Bóyá náà.
Jìtá tẹ̀lé Pasuma Wonder ló pè dé.
Ee, bàbá wa sí o, bàbá wa sí o. Ọ̀ọ́ ẹ ti rí kẹ̀kẹ́.
Wo ìtakùrẹ̀ ní sùúrù.
Ìtakùrẹ́ náà kò ya wèrè. Elégbè lè ya wèrè ju bó ṣe rò lọ.
Ẹ ní sùúrù náà, ẹ̀yin ọmọdé wọ̀nyí, ẹjọ́ ń wọlé náà, ẹ sọ́lẹ̀ náà.
Àyìndé ló lọ yẹn.
Kò síbi tí mi ní yà lálẹ́.
Máa lọ bẹ̀, ó tẹ̀lé ẹ.
Akọ́gun mọ̀ ń bọ̀ náà.
Ọ̀ọ́yì.
Ajílẹ̀ sọ̀rọ̀ mi ń bọ̀ náà.
Mò ń bọ̀ mọ̀ kọrin lọ́wọ́.
Ọlọ́run.
Ó dàbí ènìyàn. Ènìyàn arónípin. H-Clef ló lò.
Afọ́d ìwọ àti ìtakùrẹ̀ tó mú wa ọmọ àdúgbò ẹni sùúrù. Jí.
Ènìyàn ìbá dàbí Ọlọ́run.
Ọlọ́run lè dàbí tiẹ̀ má wọ̀ rí.
Èmi kọ́ mo sọ, ìbá dàbí Ọlọ́run. Ọ̀ọ́yì. Wọ́n bá pé kójú máa rọ̀.
Gbọ́ sọ́lẹ̀, mi ò sọmọ àdúgbò yìí, mi ò sọmọ Ìkẹjà, mo kàn ń gbọ́mọ̀ lẹ́ni.
Mùsùlùmí náà.
Ọmọ àdúgbò mi, ọmọ Mùṣín. Sọ́lẹ̀, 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 ayọ̀, ayọ̀, ní sùúrù. Alẹ́ ìbejì la wà.
Bàbá ní kọ́kọ́ drum club.
Alẹ́ ìbejì la wà. Alẹ́ rẹ bẹ́ẹ̀ ni ìbejì. Gbọ́, ẹni máa bí ìbejì kó sẹ̀wà wá. Ọ̀sùrù. Bóyá ọmọ. Gbọ́, gbọ́, sọ́lẹ̀, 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 sọ́lẹ̀. Ṣé mo tó fọ́nì? Ẹ̀yin ẹlẹ́gbẹ́ yìí, àwọn kan wà mí lálẹ́ yìí. Ọkùnrin ni wá, àgbọmọ wá, afẹ́gbọ́mọ lọ.
Ó yá náà.
Obìnrin ti pọ̀ jù. Alẹ́ ìbejì la wà, obìnrin ti pọ̀ jù. Gbọ́, alẹ́ rẹ bẹ ṣọmọ tó máa lù. Obìnrin pọ̀ jù ọkùnrin lọ. Ṣọmọ lọkùnrin, ṣé kí n jẹ́ jàjíjàjí ọkọ òkú? Tún sọ́lẹ̀, sọ́lẹ̀. Mi ò tí ì bí ìbejì.
Gbogbo tẹ́gbẹ́ yóò lè ṣe.
Mi ò tí ní ìtì bí ìbejì. Ṣo fẹ́ gbọ́?
Ẹgbẹ́ jẹgbẹ́.
Àwọn obìnrin tó wà ní wọ́n ti ń bínú. Àwọn tó ti bí ìbejì wọ́n ti ń bínú.
Ọ̀rọ̀ alẹ́.
Kó máa má bínú mọ́, ọmọ tá a máa ṣe fún wọn.
Ó yá, gbé wọn.
Ẹ̀yin màmá ẹ fẹ́ ń pẹ́. Àti lè sọ̀rọ̀. Ẹ sọ́lẹ̀. Ẹ sọ́lẹ̀. Torí bóyá best, ẹ jẹ́ ká ṣeré ẹ̀mí. Ìsọkúsọ ti pọ̀ jù. Ọ̀nà Kò dàbí
Èèyàn wo ẹ wo kí tó lò.
Ìṣó ń dán for me. Ọwọ́ ìyanu rẹ lówó mi sọ bí ó sì wọ. Ta ló lè gbà mí? You do wọn ló máa kàdú. Ìwọ ni màá sì títí dé òpin àkọ́dá ayé. Àwíṣọ́, àwíṣẹ́. Kò sábà bí rẹ̀. Méjì. Àwíṣọ́, àwíṣọ́, àwíṣẹ́. Kò sábà bí rẹ̀. Adeni Johnson, for the many, many things you don do for me. Jesus, your love is so great. Mi ò lè ṣàkàwé iṣẹ́ ọwọ́ rẹ̀ láyé mi, bàbá o. Ribiribi ló ṣe. Aráyé sọ pé ó ti tán, bàbá ní mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àánú ni mo rí gbà lọ́wọ́ rẹ̀ ọba padà. Ah, ah, ah. Jesus, your love is great in my own life. Adéní tí bá ní kíkà ọdún wa kọjá lọ o, kò sábà bí rẹ̀. Thank you. Ọkọ ṣáì, àánú tí mo rí gbà iyebíye ni, kò sẹ́ni ibi rẹ̀. Ọláyà. Ẹ ó sátá mi rọ̀gọ̀dọ̀, ó tún mú mi dúró dán lọ́ṣíṣí. Adéníyì kò sọ́ba bí òun. Èmi ẹni ayé sọ lókun mọ́lẹ̀, olúborí ọ̀sìn ló bá mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.